Ṣe rí kinní kan ni mo fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà ká kíyèsí o, pàápàá àwọn ọmọ Yorùbá. Ẹ gẹ́gẹ́ bí tẹ́ ń sọ, gbogbo onílù tó ń jó yẹn, èrò mi wọ́n wà lábẹ́ aṣọ. Àwọn kan ni wọ́n gbéra kó tó di pé àwọn òyìnbó dé. Àwọn kan ni wọ́n ti wá láti ibì kan tí wọ́n gba gbogbo ìjọba máwọn ará òkè ọ̀yà lọ́wọ́, tí wọ́n sì ń bọ̀ nsàlẹ̀ tán ní àwọn àdùgbà táwọn dé, táwọn bá dé òkun, táwọn gbà débẹ̀.
Àwọn ò tó dúró.
Làwọn ó tó dúró. Àwọn kan nìyẹn. Nígbà táwọn òyìnbó amúnisìn sì dé, wọ́n rí wípé ó rọrùn fáwọn láti lo àwọn èèyàn yìí ju pé káwọn sọ pé àwọn ó máa tójú bọ ẹ à ń ṣèjọba lọ, pàápàá lókè ọ̀yà. Wọ́n mọ̀ pé nísàlẹ̀ ń bí àwọn èèyàn wa, ojú ti rà, àwọn ò ṣe é mú bíi tọ̀hún.
Àbí?
Àwọn wá lo indirect rule. Wọ́n sọ fún emir pé sọ fáwọn èèyàn tá a fẹ́, tá a fẹ́, tá a fẹ́ nì. Òun sì sọ fáwọn èèyàn rẹ̀, wọ́n sì rí ṣe. Ṣùgbọ́n irú ẹ̀ ò ṣeé ṣe lọ́dọ̀ wa ń bì. N tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé àwọn èèyàn tí wọ́n sọ pé àwọn làwọn ní Nàìjíríà yìí, pé Ọlọ́run àwọn jogún rẹ̀ fáwọn, ó jogún ẹ̀ fún bàbá àwọn, wọn ò dákẹ́. So tí ẹ bá ti ń rí wípé Wọn ò sinmi.
Ṣé pé wọn ò tí ì sinmi?
Ah, ah. Ẹ rí wípé tí wọ́n bá ti gbàjọba, nígbà tí wọ́n ṣe ológun gbàjọba lákọ̀ọ́kọ́, nígbà tí wọ́n ó ṣèkejì, àwọn ni wọ́n gbàjọba tí wọ́n sọ pé àwọn fi gbèjà ní tó ṣẹlẹ̀, revenge.
Ọmọ ìyá wọn.
Wọ́n pè ní revenge coup. Láti ìgbà yẹn, àwọn náà ni wọ́n wà ńbẹ̀, ni wọ́n wà ńbẹ̀, wọ́n wà ńbẹ̀. Èyí kan tá a lè sọ pé wọ́n ò sí ńbẹ̀ nígbà Gideon Orkar. Tí àwọn olóṣèlú bá ti rí pé ọ̀rọ̀ òṣèlú ti ń fẹ́ kúrò lọ́dọ̀ àwọn, ní tí wọ́n ó máa sọ náà ni wípé a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí o. 1983, nígbà tí wọ́n dìbò
1979, àwọn
1979 tí wọ́n Ṣàgàrí, a rí i pé Ṣàgàrí ò wọlé pátápátá. Ìgbà yẹn ni a gbọ́ òfin kan tí wọ́n pè ní 12 2/3. Wọ́n ní ẹni tí ò bá ní ìdá 2 nínú ìdá 3 ìpínlẹ̀ kò lè wọlé. Nígbà tá a wá rí i pé ẹni tó dìbò rẹ̀ pọ̀ jù kò ní ìdá 3 nù, wọ́n wá ní ìdá 3 àti ìdá 3, ìdá 3, 12 2/3, wọ́n ṣàṣe wọlé. Ṣùgbọ́n ìjọba yẹn ò rí ọ, kò ṣe dáadáa. Àwọn kan sì ti wòye pé bó ṣe ń lọ yìí o, àwé yìí ò lè wọlé. Wọ́n ṣètò, wọ́n gbàjọba. So tí wọ́n bá ti ń wò lọ pé ó ti fẹ́ bọ́ sí apá ibì kan, Ah, ebi ẹnìkan ló dìbò tó wọlé tán ní annulment.
Lọ́bòmíì.
Níbo la ti ra annulment? Wọ́n ti rí pé ó tún ti bọ́ sí
ibi tí wọ́n fẹ́ kó bọ́ sí.
Tí wọ́n fẹ́ kó bọ́ sí. Bó ṣe ń lọ yìí náà, á rí i pé tẹ́ bá ń wò dáadáa, táwọn èèyàn ń sọ náà ni wípé láti sọ wípé ìjọba tó wà ń bẹ̀ yìí, bó ti wulẹ̀ kó ṣe tó, kó ṣáà lọ ni. Àwọn míì tiẹ̀ ní ó resign. Ẹ dákun, bó lẹ ṣe tá bá rí nǹkan kan tí wọ́n fi gbé kúrò, kan kú gbé, kán má bàa bẹ̀, kán má bàa lórí ìjókòó ńjọ́ kejì, wọ́n ó ṣe.
Àbọ̀ náà ní tá à ń gbọ́ tán ní coup attempt èyí tó ń wáyé níbi.
N tó ń ṣẹlẹ̀, n tó fi yẹ káwa aráàlú ká ronú nìyẹn wípé n tó ti lè pé wa ní àtúntò yìí, ká tún jọba ṣe kíbi òkè yẹn kí Dáadéra mú kókè yẹn ó mọ tiẹ̀ jẹ́ tó wúlò.
ní kálukú ó dira rẹ̀.
Tó bá wà lókè, tó jẹ́ pé mo lè ṣe ètò ayé mi bó ṣe wù mí, kí ló kàn mí tó ń ṣe lókè? Ebi tí ó bá ẹ̀tọ́ rẹ tó bá yẹ fún ọ ní fi ránṣẹ́. Bí mo bá sì ti fi ránṣẹ́, màá máa ṣètò ayé mi lọ. So ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àpapọ̀ àwọn ọmọ Yorùbá, ó yẹ ká ronú pé àtúntò. Tẹ bá lọ sọ fẹ́ lómi wá ní èèyàn wa ló wà ń bẹ̀. Ìgbà téèyàn yín bá kú ń bẹ̀ nǹkan, Kí ni ó ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀?
Ká ṣe àtúntò yẹn kó tó di pé.
Nípa àwọn tí ọkọ̀ kó oòrùn ọwọ́ láìla.
Ah, àwọn kan ti ń dúró nísìn. Àní mò ń sọ sẹ́, tán bá tó bá ṣe é ṣe pé kó dọ̀la nísìn, ẹni tó wà ń bẹ̀ ká mọ́ bá ń bẹ̀ mọ́.
Kan gbé kúrò.
Inú wọn ó dùn pé àmọ̀ débẹ̀ láyé ó mọ̀ ti pòórá àmọ́ rí.
Bàbá Ogunlóko, ṣé torí gbogbo àlàyé tẹ̀sẹ̀ náà ni ìránṣẹ́ Ọlọ́run Pastor Fẹ́mi Emmanuel ó ní Nigeria is a fraud. Nígbà mo sì wò, fraud, jìbìtì ni.
Jìbìtì náà ni.
Ṣé wọ́n ń lù wá jìbìtì?
Ó dá tí Tí ìbá ṣe jìbìtì, ìdìbò tí wọ́n ṣe ṣèjọba àkọ́kọ́, 1959 náà ṣe election yẹn kan tó ṣe form government 1960. Ẹgbẹ́ tó ṣe ipò kẹta, òun ló form government.
Ẹgbẹ́ tó ṣe ipò kẹta.
Tó ṣe ipò kẹta.
Ẹni kìíní ò gbé ipò kìíní ò gbé.
Ẹni ipò kìíní ò gbé.
Ipò kejì.
Ipò kejì ò gbé.
NCNC ló ṣe pò kínní, AG Action Group ló ṣe pò kejì, NNPC àbí kí NPC, Northern People's Congress, àwọn ló ṣe pò kẹta.
Action Group.
Ẹni tó ṣe pò kẹta ló Òun ló ṣègbò ìjọba, torí pé ẹni tó ṣe pò kejì, àmọ́ bó ṣe ṣe ó lọ lọ dí, torí ẹnìkan ò lè dá ṣe pẹ̀lú òfin tí parliamentary tán ṣe.
Òun ló gbẹ́ kìíní.
Ó gbọ́dọ̀ ní, ó lè ọmọléègbè máa ṣòfin tó gbọ́dọ̀ ní kó tó jẹ́wọ́ ló máa form government. Kò sí kankan tó nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. So ẹni tó ṣepò kejì, ẹni tó ṣepò kínní, ó lọ́ọ̀dẹ àpò mọ̀pọ̀ ẹni tó ṣepò kẹta. Ẹni tó ṣepò kẹta ni wọ́n fún lórí olórí, ó lóun ó ṣe, òun ó di gẹrẹ òun tóun. So ara tá à ń sọ náà, bó ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn.
So jìbìtì ti wà tipẹ́tipẹ́.
Jìbìtì ti wà. Àwọn tó àwọn tó wá ṣe election yẹn, àwọn ilé ìbò, àwọn ọkùnrin kan ní Harold Wilson, ó sọ pé ṣe làwọn yíbò.
Tí wọ́n sì lù wá jìbìtì di sí. Ó jẹ́wọ́.
Ó jẹ́wọ́ pé torí òun ti ń súnmọ́ bèbè ikú báyìí, òun ò sì fẹ́ gbé ẹ̀bí lọ sọ́run o. Ètò ìdìbò táwọn ṣe, àwọn dọ́gbọ́n sí ni. Ẹ wò, láti bẹ̀rẹ̀ ni wọ́n ti ń dọ́gbọ́n sí. So ẹ ń tẹ́ fi mọ̀ wípé kinní yìí ó mẹ́hẹ̀ náà nìyẹn. Tá a bá ń sọ pé ìpìlẹ̀, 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 àtìbẹ̀rẹ̀ náà ló ti ọgbọ́n ká ṣèrú ká ṣe kinní ló ti ń wà. N tí àwọn ọmọ Nàìjíríà wá ń sọ ní ìsìn, gẹ́gẹ́ ẹ rí i pé ńgbà tá ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ń sọ̀rọ̀ pé nbo tí arjù dé, nbo ní gbá nbo làwo, àti àwọn ọmọ Nàìjíríà ti wá jí gìrì ní ìsìn o pé àwọn ò gba ká fọwọ́ hẹ́, àwọn ò bá onígbà, àwọn ò sí nídìí káwọn máa roko olóko. Àwọn fẹ́ mú fojú kan, àwọn fẹ́ mójútó ọ̀rọ̀ ayé àwọn, káwọn ó gbé ẹrù àwọn níbi tó ti wúwo. Ìdí ẹ̀ nìyẹn tí TRG fi lọ fún sórí ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tó wà nísìn. Ìdí ẹ̀ nìyẹn tá a fi wá sọ pé ká fi àdàgbà gbogbo ẹ̀rọ sí Àbújá. Àwọn èèyàn ti wá gbéra nísìn, ẹkùn 15 láti ní báyìí nísìn. Àwa ò ṣe mọ̀ pé tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn olóṣèlú báyìí, wọ́n á ní ààrẹ Tinubu ń gbìyànjú, ó ti restructure, ó ti ṣe autonomy fún local government, ó ti tún create kinní kan development corporation kiri, police kinní, tẹ́ bá kẹ́ tó ṣẹ́jú pẹ́, police kinní ó jáde báyìí. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ní rárá, àwọn fẹ́ ojú àwo làwo fi gbọbẹ̀. Báwọn èèyàn ṣe fẹ́ kí wọ́n káwọn èèyàn ṣètò ìlú àwọn, àwọn ti àti ṣètò, kálukú ti múra. Yorùbá nìsín, bá a ṣe fẹ́ máa ṣètò wa, àwa náà ti ń forí korí, àwọn Ìgbò, àwọn náà ń forí korí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé n tí TRG ń ṣe tí a fẹ́ lọ yanjú rẹ̀ l'Àbújá, Nígbà tó bá jáde, ìrọ̀rùn ni ó bá dé fáwọn èèyàn wa.
L'Àbújá. Àmín. Ẹ.